Ọ̀rọ̀ náà súnkàn yín. Gbogbo ẹ̀yin ọkùnrin tí okó yín tó máa ń gba ẹ̀gbẹ́ kan, ẹpọ̀n yín máa ń gba ẹ̀gbẹ́ kejì tẹ́ bá wọ pátá àbí tẹ́ bá wọ ṣòkòtò àbí tẹ́ bá wọ boxers. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ pé a máa máa rí bí okó yín ṣe tóbi tó àbí bí ẹpọ̀n yín ṣe tóbi tó nínú ṣòkòtò. Mi ò mọ̀ bóyá ẹ fi ń ṣakọ ni o, mi mọ̀ bóyá ẹ fi ń ẹ ń ṣe pé káwọn èèyàn, bóyá kẹ́ fi entice obìnrin pé kó má lè mọ̀ pé lóko lábẹ́ o. Tẹ́ bá máa fi entice obìnrin, àwọn obìnrin gbẹ̀wò, àwọn obìnrin onígbàsọ̀gbàsọ̀, àwọn obìnrin ọmọ aláta lẹ máa fi rú ẹ̀ entice. Mi rò pé rú èmi lè rí. Tí bá rí pé tí bá rí orú ọkùnrin bẹ́ẹ̀, má kàn look down on you ni. Mi ò mọ reason tí ọkùnrin ṣe máa wọ ṣòkòtò tí okó ẹ̀ máa wú jáde. Ibi ẹ wá rí bí ẹpọ̀n wọn mọ́ okó wọn wá wú jáde pọnpọn níwájú ṣòkòtò tó ń wọ̀. Wọ́n á wọ ṣòkòtò tó máa tight, tó máa tight okó wọn mọ́ ẹpọ̀n wọn, ṣòkòtò á rí pọnpọn mọ́ wọn lábẹ́ níbi, especially níbi okó wọn, okó wọn á wú jáde báyìí. Ẹ rí bókó wọn ṣe wọ́ nínú pátá. Tí ọkùnrin bá wọ pátá tó fẹ́ jáde, make sure pé o dress okó ẹ̀, o mú okó ẹ̀, o fi síbi bí irú abẹ́ itan yẹn tó bá fẹ́ mu, wàá tì bọnú. Tó bá lóko ńlá gan, ó dìbẹ́ bó bá ṣe pack ẹ̀. Tí ọkùnrin bá fẹ́ pack okó, tó bá ti wọ pátá, wàá mú okó ẹ̀, wàá tì, wàá ṣe bẹ́ẹ̀ ni pé o kọ́ ọ̀fẹ́ sí abẹ́. Kò ṣe pé bí akẹ́kọ̀ọ́ wọ ṣòkòtò kàbí kẹ́ wọ pátá, okó yẹn wá wú jáde. Ìmí okó ẹ̀ máa, tó bá ti wọ pátá tán, okó ẹ̀ máa jáde níbi side itan lẹ́gbẹ̀ẹ́ kan because kò pack dáadáa, àbí kó wọ pátá tó kéré sí i, àbí kó wọ very cheap pátá débi pé kò firm dáadáa lára ẹ̀. Ọkùnrin ò kí ń wọ pátá tí ò bá jẹ́ cotton. Ẹ láti wọ pátá tó máa jẹ́ kí ẹpọ̀n yín breathe, tó máa jẹ́ kókó yín breathe. Ẹ láti wọ pátá tó máa fún okó yín àti ẹpọ̀n yín pa. Ẹ láti wọ pátá tó máa jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ pé lóko ńlá àbí shape okó yín. Ẹ dẹ̀ láti wọ ṣòkòtò tó ṣe pé kinní bí ẹ wọ́n wí kẹ́ má wọ ṣòkòtò bí ọmọlúàbí bọ̀, ṣòkòtò tí ò ní jẹ́ kí ẹpọ̀n yín àti okó yín kó wú síta. Èyí tí mo rí àná ni mo rí. Ọkùnrin yẹn dẹ̀ jókòó báyìí, gbogbo okó ẹ̀ dẹ̀ ó wá, okó yẹn wá rí ṣùgùdù bí òroǹbó níbi ẹ̀gbẹ́ itan kan, ó wú síta. Mo dẹ̀ ń wò báyìí, mo dẹ̀ ń mirí pé kí leléyìí? You can't do that. Ẹ ti ẹ̀ pọ́n okó yẹn, ẹ bẹ́ ṣe ṣe yẹn gan, ẹ̀jẹ̀ kókó náà wúyàn, ó kàn mọ́ máa rìnyàn láyà ni, torí bó ṣe wú ṣùgùdù yẹn, ó ti mọ̀ pé kò sí nǹkan kan tó fẹ́ jáde bẹ́ẹ̀ tó fẹ́ jẹ́ rere. Bó ṣe wú yẹn, okó tó ó yẹ kẹ́ dress okó débi wípé tí wọ́n bá rí yín, tí wọ́n rí bẹ́ẹ̀ ṣe dress okó yẹn gan, obìnrin náà máa ń imagine nǹkan tẹ́ ní lábẹ́ náà. Obìnrin náà máa ń imagine pé, ah, ọkùnrin yìí máa wo bí, because tó kó yín bá tó bá tóbi, bẹ́ẹ̀ bá ṣe dress ẹ̀, bó bá ṣe rí, èèyàn á mọ̀. Bọ̀ kó ṣe pé bíyà ẹ̀yìn entice pé kẹ́kọ̀ọ́ rí ẹlòmíì tó bá dúró báyìí, ibi kèrèkèrè okó níbi ara okó yẹn á wú jáde nínú ṣòkòtò ẹ̀, bó ṣe curve á máa rí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ máa try láti máa wọ boxers. Ó tiẹ̀ da nǹkan tó máa jẹ́ kí atẹ́gùn máa fẹ́ síbi abẹ́ ẹpọ̀n yín. Ẹ mo sọ fún yín, temperature ẹpọ̀n ó yẹ, ó ní nǹkan tó yẹ kó jẹ́. Ẹpọ̀n ò gbúdọ̀, ẹ gbúdọ̀ máa lọ, ẹpọ̀n ò gbúdọ̀ gbóná jù, otherwise ó máa kò ní jẹ́ kí quality ẹ sperm tó máa jáde ń bẹ̀ kó da. Àwọn nǹkan tó wà nínú sperm tó lè ṣe nǹkan lára á pa sperm, ó máa pa sperm. Irú nǹkan báyẹn wọ́n ló máa ń fa low sperm count. Tẹ́ bá jẹ́ kí ẹpọ̀n yín máa gbóná jù, kó má brave, tẹ́ bá jẹ́ kátẹ́gùn fẹsẹ̀ pọ̀n yín, tẹ́ bá máa wọ boxers, ẹ wọ pure cotton. Tẹ́ bá máa wọ pátá, ẹ wọ ẹpọ̀n, wọ pure cotton. Ìmí àwọ ṣòkòtò, ẹpọ̀n àti okó àwọn máa rí jọgọlọ jọgọlọ tó kò ní wọ pátá, kò ní wọ boxers. Tó bá tún wọ boxers, kò ní wọ boxers tó máa pack ẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ pack okó yín kó wùyàn, kókó yín wùyàn, kó firm, kí kẹ́ dúró nídúró ọmọkùnrin, kéèyàn kọ́ obìnrin imagine okó yín, kínú ẹ̀ dẹ̀ máa dùn. Ṣe mọ̀ ká máa ń sọ fáwọn obìnrin náà pé wọ́n bá máa wọ bra, wọ́n wọ bra size wọn. Obìnrin mi á wọ bra báyìí, apá bra yẹn, ibi ẹ̀yìn ọrùn ẹ̀ ló máa wà. Á wá jẹ́ kí ọyàn ẹ̀ ní gallop, ọyàn á ní gallop, ibì kan á gùn, ìkan á lọ síwájú, ọyàn ò ní ibi, ọyàn ò ní yípo, ọyàn á lọ síwájú, ìkan á lọ síwájú, ìkan á lọ sẹ́yìn. Ọyàn máa ń tóbi jura wọn lọ lóòótọ́, but tó bá ti lo bra gidi, èèyàn máa mọ̀ dáadáa.
Ọyàn yẹn wá dọ̀yàn oní galloping nígbà tẹ́ bá wọ bra, bra gbọ́mọ pọ̀n, bra dé àwa, bra àwa níbi ẹ̀yìn, níbi òkè ọrùn. Ìmíì tiẹ̀ ti lè slack dẹ́ pé á ti ní space níbi ẹ̀gbẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èlò náà ń ta bra? Ẹ̀yin ọkùnrin, èlò náà ń ta boxers? 100% cotton ní kẹ́ máa wọ̀, ẹ̀yin ọkùnrin, so that quality ẹ̀pọ̀n yín, I mean, quality sperm yín, àwọn nǹkan tó wà nínú sperm yín, àwọn nǹkan tó wà nínú sperm yín á sì lè ṣe ara lóore, pàápàá fún àwọn ìyàwó yín tó bá ń wá oyún. Sperm ò gbúdọ̀ máa gbóná jù, ẹpọ̀n ò gbúdọ̀ máa gbóná jù. Torí ẹ̀ lọ́jọ́ ṣe dá ẹpọ̀n síbi tí ó ní ààbò, tó dá okó síbi tó ní ààbò, tó yẹ pé kò ní mú ooru. Ẹ rí i pé abẹ́ ẹbẹ̀ yẹn ó yẹ kó máa kò ń oòrùn ò kí ń lọ síbẹ̀. Ẹ̀yẹ má tún wá fi nǹkan tẹ́ bá wọ̀ fi fa ooru fún, bóyá kẹ́ lọ wọ polyester àbí kẹ́ lọ wọ nylon. No, pure cotton, 100% cotton ni kẹ́ máa wọ̀. Then number two, gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ máa ń wọ one chance obìnrin míì tó máa ní virgin lòun, obìnrin míì á ti parọ́ pé òun virgin, torí kò ní mọ̀ pé relationship yẹn máa rìn. Á wá parọ́ pé òun virgin wà. Tó bá rí pé bóyá òun fall in love àbí relationship yẹn rìn, ọ ó máa fi pé òun fẹ́ gba yín ìbọ̀. Òǹgbà tọ́lọ́run bá máa mú wa lọ like yín, ṣùgbọ́n torí pé ó ti parọ́ fún yín pé òun virgin, àwa máa sá fún yín, kò ní fẹ́ kẹ́ dóhùn, kò ní fẹ́ kẹ́ fọwọ́ kàn òun. Ẹ àìmọye yẹn, àìmọye irú àwọn obìnrin ló ń ṣe bẹ́ẹ̀, tẹ́ pé wọ́n máa parọ́. Torí ẹnìkan tó béèrè question lọ́wọ́ mi pé kí ni kóun ṣe, kọ́kọ́ lọ find out bóyá virgin obìnrin yẹn tòótọ́. But tí obìnrin, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, tẹ́ bá fi tóbìnrin bá ní virgin lòun, tí ẹ fọwọ́ kan òbò ẹ̀ tó dẹ̀ ti disvirgin, kò mí pé ó ti dóko. Nígbà míì, strong exercise, àbí kéèyàn lọ ride horse, àbí kéèyàn fi ṣe nǹkan, àbí tampon tá bá ń fi sínú, nígbà míì ó lè break hymen obìnrin. Kò ṣe dandan kó jẹ́ ọkọ ni ó break hymen obìnrin, but virginity means pé tí ọkọ ò bá tí wọbẹ̀ rárá, ọkọ lè má wọbẹ̀ kí òbò obìnrin ti open, kò mean wípé ó ti wà disvirgin pé okó, torí understanding virginity ni pé tó kó bá ti wọnú bẹ̀ tó ti yours truly. Obìnrin lè, òbò obìnrin lè open láì jẹ́ pé okó ti wọnú bẹ̀. Ó lè jẹ́ pé ńgbà tó máa kọ́kọ́ dolóòótọ́ lóko ṣẹ̀ máa wọlé ló ṣẹ̀ disvirgin, but kíní tó cover òbò ẹ̀ yẹn ó ti break. Oríṣi ọ̀nà míì kíní yẹn lè break. Tóbìnrin bá ń fọ òbò gan, tó fọwọ́ ti nǹkan tí ò yẹ kó tì sínú, hymen yẹn máa break, torí bí iṣan ni. Tóbìnrin bá ti tampon sínú tí ò bá mọ̀ tí á break. Tóbìnrin bá ṣe serious exercise, á break. Kò dìgbà tó kó bá wọbẹ̀. Tó kó bá wọbẹ̀ gangan ló máa sọ pé ok, ó ti disvirgin, okó ti wọlé. So ẹ mọ ìyàtọ̀ láàrin ẹ̀. Tí hymen bá break, kò mí pé bóyá obìnrin ti dóko. So tí obìnrin tó bá sọ fún ẹ pé òun jẹ́ virgin, mo understand pé irú obìnrin bẹ́ẹ̀ yẹn, ó sọ pé òun ò tí ì dóko ni. Tó bá wá discover pé irú obìnrin bẹ́ẹ̀ yẹn dóko, má fi ojú burúkú wò pé bóyá ó ti ṣèranù. Nǹkan tó máa béèrè lọ́wọ́ ẹ̀ ni wípé báwo.